Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀nà àti ète tí àwọn ìjọba wa ń gbà láti rí i pé àwọn tún tún wa tà sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì, òun ló tún ti ń ṣẹlẹ̀ bọ̀ yìí. Lára wọn ní ìpàdé tí wọ́n fẹ́ ṣe ní oṣù tó ń bọ̀. Ṣé ẹ rí ìpàdé yìí, tó bá ti lè wáyé tí àwọn lọ́balọ́ba dẹ̀ sign sí, ẹ wò, wọ́n tún ti fi kún oko ẹrú Yorùbá nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fi kún oko ẹrú Yorùbá nìyí. Ṣèbí 100 years ní tàkọ́kọ́ yìí, àìtí mọ iye ọdún tí wọ́n máa tún sign lẹ́lẹ́ẹ̀kejì. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé lọ́ọ̀yà olóyè Sunday Igbòho ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan bàbá àti àṣírí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ni, lára àṣírí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ara ẹ̀ ní oko ẹrú ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún fẹ́ tà wá sí. Lára ẹ̀ nìyẹn o. Nítorí ṣẹ́ẹ́rì tí wọ́n bá ti lè sign ẹ̀, òun ló ń pè ní welcome to suffering pro max, tó túmọ̀ sí ìyà ẹlẹ́ẹ̀kejì tó máa tún lé ju tàtẹ̀yìnwá lọ, tí a ò dẹ̀ ní rẹ́nu fi sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé ara ìwà yìí ni ló fi ń jẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi ń tẹ́? Ara àwọn nǹkan yìí ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Yorùbá wọn ò fi lápọ̀nlé mọ́. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀, lọ́ọ̀yà Ìgbòho ṣá, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan bàbá. Bẹ́ẹ̀ ni o, gbogbo wa la gbọ́ nípa ẹ̀sùn tí wọ́n fi kan ọmọ Adéyẹmọ, ẹ̀sùn $420,000 tí wọ́n sọ pé bàbá ló gbájúẹ̀ fún àwọn èèyàn, tó sọ pé fraud of 420,000 tí ọmọ Adéyẹmọ fi gbá ojú ẹ̀ fún àwọn èèyàn. Lórí ẹ̀sùn yìí, lọ́ọ̀yà ẹ̀ ti sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé Ìgbòho ṣàbàbá ti kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí tó ní irọ́ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wípé irọ́ lásán tó jìnnà sí òótọ́ ni. Ọ̀rọ̀ ìjà ló ṣẹlẹ̀ láàárín wọn, àwọn èèyàn méjì, ọ̀yẹn ọ̀rọ̀ ìjà epo kò ṣe epo. Ẹni tí ó dẹ̀ fi ẹ̀sùn náà kan ọmọ Adéyẹmọ ojú Mr Captain Ọlá ni o, Alufan, òun ló fi ẹ̀sùn ló fi kan ọmọ Adéyẹmọ. Ṣẹ́ẹ̀dẹ̀ rí i lẹ́yìn tí Mr Ọlá yìí, ìyẹn Alufan, tó ti fi ẹ̀sùn kan olóyè Adéyẹmọ báyìí, àwọn ọlọ́pàá, àwọn agbófinró ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé e lórí. Kó ṣe jẹ́ pé ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ Ìgbòho ṣàbáyìí, kíá ayé ti gbà á. Ká tó wí ká tó fọ̀, ó ti di nǹkan tó jẹ́ wípé wọ́n máa máa lé e mú, wọ́n á máa wá. Ṣe mọ̀ pé òun ló fà á tí kóòtù fi ọ́dà pé kí wọ́n tètè mú ọmọ Adéyẹmọ padà wálé? Abẹ́ẹ̀rí báyìí, ó ṣe jẹ́ pé lórí ọmọ Adéyẹmọ ni. Kí ló dé? Kí ló dé? Ẹ fi bàbá lọ́rùn lẹ̀. Ẹni Ọlọ́run ò lè mú, kò sẹ́dá kan tó lè, ẹni tí Ọlọ́run ò lè pa, kò sẹ́dá kan tó lè pa. Ṣé ẹ mọ̀ pé ìgbà tọ́mọ Adéyẹmọ máa sọ̀rọ̀, ó ní àwọn méjì ló ń jà sí epo kò ṣepo, ìyẹn Mr Ọlá Alufan, ìyẹn Mr Captain, pẹ̀lú Mr Francis Onu. Àwọn méjèèjì ni wọ́n jọ ń jà sọ́rọ̀ epo kò ṣepo, tó fi di pé wọ́n pe ọmọ Adéyẹmọ kó dá sí i. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ṣẹ́rí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìlú Benin náà, ìlú Benin ni ọ̀rọ̀ yìí ti wọ́ wá. Ìyẹn Mr Francis yìí tó jẹ́ Onu Francis yìí, Mr Francis yìí ló pe ọmọ Adéyẹmọ, ló pe Ìgbòho ṣá, nítorí pé ó rí i pé ajàfún ẹ̀tọ́ ọmọ Yorùbá ni, ló ṣe wá pè é pé à wá bá mi wò ó lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Níwọ̀n ìgbà tó dẹ̀ máa pe olóyè Ìgbòho ṣá, ìgbà ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ bàbá sì wà ní Germany tí bàbá ń wá ojútùú pé kóun padà sí orí ilẹ̀ bàbá rẹ̀. Ṣẹ́ẹ̀rì contract automotive gas oil, contract yẹn ni ó wà òun, contract yìí ló wà láàrin Mr Ọlá Alufan pẹ̀lú àwọn tó jọ ń ṣiṣẹ́, as in àwọn tí wọ́n jọ ń gbé contract fúnra wọn, àwọn tó kù. Ṣe rí nǹkan tó supply ló di wípé ọlọ́pàá dẹ̀ rí, ọlọ́pàá dẹ̀ gbámú. Láti bẹ̀ ló fi wá di n tó ń pe ìyí ìkejì, ìyẹn Mr Kùnú. Nígbà tó máa pe Mr Olùṣègùn Francis yìí pé kó gbà òun o, kó dákun kó gba òun, nítorí ọlọ́pàá ti mú òun, wọ́n dẹ̀ ti ń bu òun so. Ibẹ̀ ni àwọn òṣìṣẹ́ tó kù tó ti wò pé à ẹ jẹ́ ká pe ẹnìkan tó lè gbà wọ́n. Nígbà tí ọ̀rọ̀ wá pe ọmọ Adéyẹmọ pé kó bá wọn dá sí i, èyí ni bàbá ṣe o, tó yẹ pé bàbá dúró, ó gba Mr Captain Ọlá Alufan pẹ̀lú Mr Olùṣègùn Francis, ìyẹn àwọn méjèèjì pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọn tí àwọn ọlọ́pàá dìde. Bàbá dẹ̀ dúró tó dẹ̀ fi grant wọn ní bail. Lẹ́yìn tí wọ́n ti gbà wọ́n tán, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ní Mr Captain, ìyẹn Captain Ọlá Alufan, ló ṣẹ̀ṣẹ̀ tó wá pé olóyè Ìgbòho ṣá pé kó dákun kó dá sí ọ̀rọ̀ yìí o, wípé rògbòdìyàn kan lọ láàrin òun àti Mr Ṣẹ́gun Francis, ìyẹn nìkejì ẹ̀, kó tó di pé ó kúrò ní nǹkan tí wọ́n máa lè yanjú. Gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ fún ọmọ Adéyẹmọ ni pé Mr Captain yìí, ó fẹ́ ta automotive oil yìí, ó fẹ́ tà á fún Mr Ṣẹ́gun Francis. Ìdí nìyí tó fi jẹ́ wípé ìgbà tí Mr Ṣẹ́gun Francis dẹ̀ gbà láti rà á, ó gbà láti rà á gẹ́gẹ́ bí iṣẹ́ tóun náà ń ṣe, tó dẹ̀ jẹ́ pé ọmọ Adéyẹmọ ò ní nǹkan kan dá sí tàbí kí ó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé iye tí wọ́n ta nínú ẹ̀, iye tí wọ́n tà nínú ẹ̀ ni Mr kíní Mr Francis ó ti sọ ₦352,500,000, 352,500,000 ló ti san nínú ẹ̀, ló ti san nínú ẹ̀ as part payment, ìyẹn tó bọ́ sí $255,000 ní o. Àfi kọ́lọ̀ máa ṣọ́ wa. Ṣé ẹ rákòbá, ẹ rákòbá tó fẹ́ fi kó bọ́ ọmọ Adéyẹmọ? Ọlọ́run ní ò gbà fún wọn o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ṣé ẹ rí gbogbo ọ̀nà tó bá ń gbèrò láti rí pé àwọn kó bá ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàrá èèyàn pé ọmọ Adéyẹmọ ò lẹ́sùn, ọmọ Adéyẹmọ ò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí. Àkóbá lásán ni wọ́n fẹ́ fi ba orúkọ rẹ̀ jẹ́ ní o, láti fi lè rí i pé àwọn fa Yorùbá Nation wálẹ̀. Ọlọ́run ò ní gbà fún wọn. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ fún yín pé àgbẹ̀ ò mà ní roko títí kò gbàgbé lè bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.